Ìbò àwọn gómìnà yìí ò tún gbọ́dọ̀ dàrú o. Ẹ̀ẹ̀kínní kẹ́bẹ, ẹ̀ẹ̀kejì kẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta làjẹ́-ǹjẹ́ tán. Ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí, ẹ̀ẹ̀kejì táwọn INEC ó ṣètò ìdìbò nìyí, àfi kí wọ́n ṣe dáadáa o, kò sáàyè ẹlẹ́ẹ̀kẹta. Bí wọn ò bá torúkọ ara wọn ṣe, ìyẹn àjọ tó ń ṣètò ìdìbò ńlẹ̀ wa, bí wọ́n bá sì fẹ́ àforíjì àwọn ọmọ Nàìjíríà, àfi ká INEC ṣètò ìdìbò àwọn gómìnà yìí lọ́nà tó dáa, kó kílíà sí gbogbo èèyàn, tó sì fi hàn pé tó dìbò la ṣe, kì í ṣàwúrúju. Kì í ṣe wàhálà kékeré la INEC fẹ̀tọ́ ìdìbò ààrẹ yìí dá sáwọn ọmọ Nàìjíríà lọ́rùn. Bá a sì ti ń wí yìí, ọ̀rọ̀ náà ò tí ì parí, níṣẹ́ ló dà bíi pó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Aṣíwájú Tinubu, ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ti káwọn lọ́ọ̀yà bíi 50 jáde. Ó láwọn òun ò bóun jàjà náà, àwọn òun ò bóun láwọn olóṣèlú tí wọ́n ń halẹ̀ mọ́ òun. Àwọn lọ́ọ̀yà bíi 50 yìí kì í ṣe lọ́ọ̀yà kéékèèké o, àwọn àgbàlagbà lọ́ọ̀yà ni wọ́n. Owó tí ó sì bá kinní náà lọ kì í ṣòwò kékeré rárá. Àtíkú Abubakar náà ti gba lọ́ọ̀yà bíi 20, àwọn àgbààgbà lọ́ọ̀yà lòun náà kó jọ. Peter Obi náà ti gba lọ́ọ̀yà bíi 15, àwọn SAN yìí kan náà ni o. Lápapọ̀, àwọn lọ́ọ̀yà bíi 100 ni ó máa ṣẹjọ́ lórí ọ̀rọ̀ ìbò ààrẹ yìí nígbà tó ní kálukú wọn bá káwọn ọmọọṣẹ́ wọn dání. Lọ́ọ̀yà bíi 100 nítorí ìbò ààrẹ ẹyọ kan. Báwo làwọn ará ayé tó kù ò ṣe ní máa hùwà bíi aláìníkànṣe, bí àwọn èèyàn tí ò ní ròrí, àwọn tíwà àbàjẹ́ ti báyé wọn jẹ́ kọjá àtúnṣe? Àbí báwo lèèyàn ó ti ṣe fẹnu sọ páwọn lọ́ọ̀yà ńláńlá rẹpẹtẹ báyìí ni ó kojú ara wọn nítorí páwọn ọmọ Nàìjíríà dìbò ààrẹ, nígbà tí kì í ṣorílẹ̀-èdè yìí lákọ̀ọ́kọ́ tí wọ́n ti dirú ìbò bẹ́ẹ̀? Ohun aburú tá à ń ṣe fúnra wa ni pé à ń láwọn èèyàn gidi ń di òṣèlú, à ń láwọn èèyàn tí wọ́n lè torílẹ̀-èdè yìí ṣe ń di ètò ìdìbò wa. Kò sẹ́ni tí ó fẹ́ẹ́ díje dupò ààrẹ tí ò ní ronú rẹ̀ lẹ́ẹ̀mejì wò, nítorí yóò ti hàn sí gbogbo ayé báyìí pé òṣèlú owó là ń ṣe. Ẹni tí ò bá lówó lọ́wọ́ ò gbọ́dọ̀ dupò kankan Nàìjíríà ni. Kò sí bí ó ti ṣe wọlé. Bẹ́ẹ̀ kì í ṣòwò ni wọ́n fi ń ṣe kínní yìí láwọn ìlú ńlá. Nígbà táwọn èèyàn bá rí i pé nìkan wà tó lè ṣèjọba orílẹ̀-èdè wọn dáadáa, àwọn ni wọ́n máa ń fà kalẹ̀ tí wọ́n sì ná gbogbo owó tó bá tìdí ẹ̀ yọ. Aráàlú ní náwó òṣèlú, bẹ́ẹ̀ lówó náà kì í ṣe èyí tí ó fẹnikẹ́ni lápò ya. Lórí owó táwa ń ná fi ṣòṣèlú ńlẹ̀ yìí náà ni kì í jẹ́ kétò gbogbo tá a bá gbé kalẹ̀ ń di ẹ̀ yọrí sí rere. Ráúráú tí gbẹ̀yìn ẹ̀ náà rèé. Ńgbà tẹni náà bá ti fi gbogbo owó ṣèjọba tán kó tóó dépò, ọ̀nà láti dépò kó má wowó tó ná padà dà. Bẹ́ẹ̀ ni ní gbogbo ìgbà tó bá fi ń ṣẹjọ́ yìí, kò ní rójú ráàyè ṣiṣẹ́ ìlú kankan. Òṣèlú tá à ń ṣe yìí ò dáa. Àwọn ọ̀nà tá a sì fi ń yan àwọn èèyàn sípò burú jáì débìí pé a gbọ́dọ̀ retí èso rere kan látọ̀dọ̀ wọn. Kì í ṣe páwọn aráàlú náà dára tó o. Àwọn èèyàn burúkú pọ̀ ńlẹ̀ wa jẹ́ èèyàn rere lọ. Àwọn aróòótọ́ má sọ, àwọn afirọ́bọ̀tẹ̀ mọ́lẹ̀, àtàwọn abatọmọlàkejì jẹ́ nítorí ìjẹkújẹ. Gbogbo ẹni tó ń torí owó ṣòṣèlú, gbogbo ẹni tó ń gbowó kó tóó dìbò, tàbáwọn tó ń gbowó kí wọ́n tóó bẹ̀rẹ̀ ijó wèrè kiri àárín ìlú, gbogbo àwọn tí wọ́n ń gbowó láti jápòtí ìbò gbé, gbogbo àwọn tí wọ́n ń gbowó láti dàbò rú, àwọn tí wọ́n ń gbowó láti purọ́ mẹ́lòmíì tàbí láti gbógun ta látakò tó ń sọ pé bólóṣèlú kan ti ń ṣe kò dára, gbogbo wọn ni wọ́n ń dákún wá bàjẹ́ yìí. Àwọn tí ó sì jẹ́ ká létò òṣèlú tó dára nìyẹn. Ṣùgbọ́n bá INEC bá fẹsẹ̀ méjèèjì dúró tí wọ́n láwọn ò ní í gbà, ètò táwọn bá ṣe gbọ́dọ̀ mọ̀ọ́yán lórí. Ìṣòro wà fáwọn olóṣèlú tó jówó nìkan wọ́n gbójúlé láti fi wọlé ìbò, pàápàá ńgbà tí wọn ò bá ráàyè ṣòjóró kankan. Àmọ́ níbi tí INEC fúnra wọn bá ti gbàbọ̀dè tí wọ́n dojú ètò táwọn fúnra wọn là kalẹ̀ rú, nǹkan náà ó wò kanlẹ̀kanlẹ̀ ni. Eléyìí ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ lásìkò yìí o. INEC ò gbọ́dọ̀ dojú ètò táwọn fúnra wọn ń ṣe rú. Ìbò gómìnà yìí gbọ́dọ̀ jẹ́ èyí tí gbogbo ayé ò fi kan sáárá sí wọn. Káwọn agbófinró àtàráàlú náà ranra wọn lọ́wọ́. Ká INEC tiẹ̀ ṣètò ìdìbò kan láṣeyọrí kí gbogbo ayé rí i. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.